Ẹ káàbọ̀ sórí channel wa o. Mo wá sọ̀rọ̀ nípa movie tí Wùmí Toríọlá ṣẹ̀ṣẹ̀ gbé jáde tá a pe àkọlé rẹ̀ ní Àpá Scars. Tẹ́ ẹ bá ti wo movie, ẹ miss gidi gan o. Ó wà lórí Wùmí Ọlá TV, àwọn ló gbére náà jáde o. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú apá kìíní tẹ́ ẹ wò? Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie náà. Movie náà sọ̀rọ̀ nípa betrayal. Ẹ mọ àwọn èèyàn tí ẹ ti fi orí, ẹ ti fi ọrùn jágbó fún tí wọ́n lè, tí ó wá dìgbà tẹ́ rò pé wọ́n máa dúró tì yín, wọ́n wá betray yín. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn ni movie náà ti ṣe. Ìròyìn ò tá fojúbà. Ẹ̀yin tí ò bá ti wo movie náà, ẹ lọ sórí Wùmí Toríọlá TV. Lónìí lónìí ni movie náà ṣẹ̀ṣẹ̀ jáde, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti ń testify pé movie náà dùn, ó kọ́ni lọ́gbọ́n, ó dẹ̀ kọ́ni lóye. Ẹ lọ o. Àwọn tó kópa nínú ẹ̀ náà ni Wùmí Toríọlá, Babátúndé Adérìòyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ pé any movie tí wọ́n bá ti ṣe lábúlé, top notch ni o. Ẹ máa rẹ́rìn-ín, ẹ dẹ̀ tún máa kọ́gbọ́n. Ẹ má sọ pé mi ò sọ fún yín o. Ṣùgbọ́n ẹ̀yin tí ò bá tí wò, ẹ tara ṣàṣà kẹ́ ẹ lọ sórí Wùmí Toríọlá TV. Fún ẹ̀yin tó ti wo apá kìíní náà, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú apá kìíní náà? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Kí lẹ dẹ̀ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì náà? Èmi ò lè dúró láti wò ó. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ò lè dúró láti wò ó. Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ta ni òṣèré tó dẹ̀ gbé yín dé bẹ́ẹ̀ jù lọ? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Èmi Wùmí Toríọlá ni o àti Babátúndé Adérìnòyè. Ó dìgbà o. Kẹ́ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button kẹ́ lè jẹ́ ẹni àkọ́kọ́ tó máa mọ̀ gbà tí movie náà bá jáde o.